Ọlọ́pàá tí wọ́n lé dànù lẹ́nu iṣẹ́, ó tún ń wọ aṣọ ọlọ́pàá láti fi lu jìbìtì láṣìírí bá tú ní ìlú Èkó. Baálé ilé ẹni ọdún 48 kan, Àlùbọ́ Ọmọkọ́à, tí ń ṣẹ́jú pàkópàkó bíi màálùú tó rọ́bẹ ní àkàtà àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ìpínlẹ̀ Èkó. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó ń fi aṣọ ọlọ́pàá lu jìbìtì. Wọ́n ní ọkùnrin yìí ńṣe ni ó ṣiṣẹ́ ọlọ́pàá rí, ṣùgbọ́n tó jẹ́ pé ó ṣe àṣemáṣe ni wọ́n fi lé e kúrò ní ẹnu iṣẹ́. Lẹ́yìn eléyìí ni arákùnrin náà lọ rán aṣọ ọlọ́pàá fúnra rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí í fi ara rẹ̀ han àwọn èèyàn gẹ́gẹ́ bí ìǹspẹ́kítọ̀ ọlọ́pàá tí ó tí ì jẹ́ pé ó ti dé ipò ìǹspẹ́kítọ̀ kan tó lè dànù. Lẹ́yìn eléyìí ní ikọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ń pè ní Rapid Response Squad, RRS, wọ́n fi ọwọ́ òfin mú ní ìlú Èkó lásìkò ìgbà tí ó jókòó síwájú mọ́tò kan tí ó ń gbìyànjú àti ṣe ẹ̀ṣọ́ aláàbò fún mọ́tò náà gẹ́gẹ́ bí ọlọ́pàá, ṣùgbọ́n tí wọ́n mọ̀ pé kì í ṣe ọlọ́pàá. Ní kété tí wọ́n dá ọkọ̀ náà dúró ní arákùnrin yìí bọ́lẹ̀ tó sì fi eré gé e. Lẹ́yìn náà ni wọ́n lé e mú kó tó di pé ó bẹ̀rẹ̀ sí í kà bòròbòrò ní.